Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe wà ń bẹ̀, a lè gbé sínú sàré. So ibi tí mo ti fi aṣọ pupa àtàṣọ dúdú sí, ẹni kó wá gba picture bẹ̀ kó wá post.
Àti tán ti fóònù òpé àti tẹ̀ á èmi wàá mọ̀ báyìí o. Àwọn èèyàn dẹ̀ enjoy show wa tí èyí sọ ṣe bá ah ah ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Ẹ wo bíbá, ẹ wo bí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ tó dẹ̀ ń ṣe kíní. Kí ló dé tẹ̀ fi ṣẹ́ ń flag ni? Ṣọ́ ẹ pé ń flag ni? Ẹ jẹ́ kó rí i pé màá náà yìí o. Ẹ gbà, ẹ gbà, ẹ lọ.
Tẹ́ bá lè ní ìdẹ̀ máa post ẹ̀ sí TikTok, kẹ́ máa wò ó lọ. Ibi tó bá ti rí aṣọ dúdú àtàṣọ pupa ní ìwà, inú mi dùn pé akówórọ̀ wà ń bẹ̀. Àwọn aláwọ̀ òkú akówórọ̀ fún ẹ̀ ló gbé.
Akówórọ̀ yẹn, ṣé family olóògbé ni? Ṣọ́kọ olóògbé ni? Ṣọ́kọ olóògbé ni? Ṣàkórọ̀ yẹn, ṣọ́kọ olóògbé ni? Ṣé family olóògbé ni?
Sí sínú ilẹ̀ ńlẹ̀. So ibo láti fi aṣọ pupa àtàṣọ dúdú sí tẹ́ ẹ̀ ń rí fíṣọ̀ tí ò dáa, fíṣọ̀ tó lọ́wọ́ ràn yín tẹ̀ ń rí? Wọ́n ní aṣọ dúdú àtàṣọ pupa wà ńbẹ̀. Ibo náà ti rí? Pàtó kúrò wà ńbẹ̀, spiritual father wà ńbẹ̀, àwọn èèyàn wà ńbẹ̀, tàgbèsè àwọn ọmọ ẹgbẹ́ òun dẹ̀ wà ńbẹ̀, èèmọ ẹgbẹ́ òun méjèèjì wọ́n wà ńbẹ̀. Wọ́n bu yẹ̀pẹ̀ sórí ìyá wọn tí ò bá mọ̀. Mo mọ̀ ni pé mo ní evidence òkú tán, èmi náà filẹ̀ gbogbo àwọn àbúrò wọn ni mo fún ní polo yẹn. So meanwhile, ẹgbẹ̀rún wa ń bá mi pé, ah, Àríkẹ́, wọ́n lè fòkún mi ilẹ̀ bẹ́yẹn, wọ́n fòkún yín lẹ̀. Bí mo ṣe pé bàbá tán mú sí ìtajì kìíní nìyẹn.
Ó ṣe jẹ́ pé wọ́n ní Egbin Ọ̀run yọ sí? Ṣé Egbin Ọ̀run yẹn sọ̀rọ̀ pé Àríkẹ́, kí ló dé tẹ́ fi ń fi ẹ̀kọ́ kún alẹ́? Kí ló dé tẹ́ fi ń pe ẹ̀kọ́ pé dúdú?
Àdúrà ní fún mi lọ́jọ́ ọ̀la. Mo lè gbé ẹ, mo ní ya Moise, ẹ jẹ́ ká wá ṣe bẹ́rẹ̀ àǹtí yòó, ká ṣe díẹ̀ sí, ká ṣe anything pé kí ni. Ó ní òkú ògbówó fún anybody. Èsì tó fún mi nìyẹn. Ó lóòkú ògbówó fún anybody now. Owó 40 days ta fẹ́ ṣe rice, ta fẹ́ pẹnu nìkan ló fún mi ní 100,000 nínú 600,000. Ẹ wo date ẹ, ẹ rí pé ó tún súnmọ́ 40 days ìgbà tó fún mi. Ọjọ́ kejì 40 days ló ṣe fún mi ní ₦100,000. Kò fẹ́ ní kó gbé receipt ẹ̀ jáde tó ti fún mi ní hundred thousand.
Ẹ bá mi lọ́wọ́ pí èpè. Kí ló wá dé ní family ọ̀ tó lọ ń wó kólókù? Kí ló wá dé bẹ̀? Èmi ò sórí gbóòórùn tútọ́ báyìí, ó máa rùn, ó máa rùn. Ẹ̀lú ọ̀rẹ́ mi, ó máa rùn. Kí ló wá dé bẹ̀ tó lọ wó kólókù?
Ní ọjọ́ tó fún mi ní nàdà mo lè gbé òkú tó wá ní ká ló máa ṣe bó ṣe wù wá.
Bọ́ bá ká mọ́ ẹ lọ́rùn gbọ́ ló pa gan, ó yẹ kán mú ẹ.
Ó lè wọ ẹ̀ ní interest. Òkú tiwa la gbé lọ sí plaza yẹn pé òkú ti tiẹ̀ ó ti sí, pé kí ló máa ṣe bó ṣe wù mí. Mo dẹ̀ ní ó yá. Àwọn tí mo pè, ẹnjíníà ẹgbẹ́ òun gan ò sí àràǹdì rárá láti gbà tí ẹgbẹ́ òun ti kó kò yọjú. Mo wá pé ẹlòmíì pé kó jọ, mo fẹ́ ṣe gíláàsì síbẹ̀. Àwọn yẹn ló wá fún mi ní idea pé à káwọn lọ wo bẹ̀. Wọ́n lè wo bẹ̀. Wọ́n ní instead of glass yìí, instead of car park, pé kíní yẹn máa yọ, ó máa sí lórí òjò, ó lè gbé. Àwọn yẹn ló fún mi ní idea pé kí n ra block ká fi sí bíbáyìí, pé tó bá yẹ pé owó wà ní òtún bá dẹ̀ sówó, kí n sì ní sùúrù wípé kí n wá mọ nǹkan sórí ẹ̀, kí n ṣe Gerard sí kíní kan. Mú ní à máa hustle náà, máa rówó náà, owó wà lọ́wọ́ mi. Bọ̀ wọn yẹn náà wá fẹ́ mọ̀ pé wọ́n fẹ́ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀. Ẹni dẹ̀ ló gọ̀. Mo sọ fún wọn, mo ló yẹ kẹ́ ẹ ti fún wọn ní kọ́kọ́rọ́ yẹn. Ìgbà tí mo gbọ́ báwọ́ ti fún wọn náà, wọ́n máa dárúkọ mi. Àwọn ni ó da àwọn ọmọ ẹni tó fẹ́ tì lé ní kíní kan, àwọn máa ṣéǹjì kọ́kọ́rọ́ mi. Ìmọ̀ bá ṣe ṣe gbogbo ẹ̀, mo ṣáà ṣe. Wọ́n ní wọ́n gbé generator church. Mi ò gbé generator church o. Èmi fúnra mi, voice note mi wà mí báyìí náà. Mo pe Amúdá, mo ní kó jọ, voice note yẹn wà lórí fóònù mi. Mo ní Amúdá ní pé generator yẹn, ẹni tó ṣí ṣọ́ọ̀ṣì ni ò síbẹ̀ fún yín o. Ó wà níbi ẹ̀gbẹ́ church, yàrá kan wà bẹ́ẹ̀ tá máa ń gbé generator sí. Mo ní mi gbé generator church o, generator church wà ń bẹ̀. Mo dẹ̀ mo sọ fún bẹ́ẹ̀, mo tún pè lórí fóònù fúnra mi ni, mo ṣe voice gan ni, voice wà lọ́wọ́ mi. Mo ní mi gbé generator church, pé generator church wà bẹ́ẹ̀. Ó dẹ̀ ní thank you. Mo dẹ̀ ní you welcome. Mo ṣàlàyé fún mo lẹ́nu yẹn ni ò fún yín ní key, ó kàn sí ṣọ́ọ̀ṣì lẹ̀ ni. Ẹni yẹn náà ẹ̀rù ń bà ni torí tí kẹ́ má bàa nà, kẹ́ má bàa gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ò ṣe mú kinní lẹ̀. Ó dẹ̀ ní mo ṣe.
Ẹ̀ kúrò lórí ẹ̀. Lẹ́yìn ẹ̀, ó ní mo gba ọmọ Ẹgbin. Ọmọ Ẹgbin ò sí lọ́wọ́ mi o. Lóòótọ́, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, mo lọ wò wọ́n ní school, àwọn ọmọ tí àwọn ṣẹ̀ kú, mo wò wọ́n, mo kó wọ́n wá síbi sàárè náà, wọ́n ní kí n yà wọ́n fọ́tò àti bọ́sẹ̀ kìíní kan, mo dẹ̀ múnú wọn dùn bọ̀. Lẹ́yìn yẹn, mi ò sí lórí sa, mi ò sí lọ́dọ̀ àwọn ọmọ Ẹgbin mọ́, mi ì débẹ̀ mọ́ torí tí amúdá ó ní kí n fọ ọmọ Ẹgbin lẹ̀, mo dẹ̀ ti filẹ̀ torí wọ́n sì ní bàbá. Ìgbà tó threat mi lẹ́nu jọ́ mẹ́ta yìí, threat yẹn wà lórí fóònù náà, ó fi threat mi, ó ní kí n filẹ̀, nǹkan tí mò ń wá màá rí o. Ah, mo dẹ̀ wò pé èmi náà ní ẹ̀mí tèmi lò. Mo dẹ̀ ṣe voice note fún pé èmi kọ́ ni bàbá ọmọ o, bàbá ọmọ ló yẹ kó lọ bá. Bàbá ọmọ ò tí ì kú, ó sì wà láyé. Mo sọ fún, mo ní bàbá ọmọ ò tí ì kú náà. Nígbà tí bàbá tó wà láyé, báwo ni mo ṣe máa gbọmọ? Tẹ́gbẹ́ ọ̀run bá tiẹ̀ ní ká kọ́ ọmọ fún mi gan, sẹ́mi náà máa gbà á ni? So possible ni? Gbogbo àbí àì máa yẹ gbọ́, so possible? Ọmọ ẹgbẹ́ ò sí lọ́wọ́ mi o. No, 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 no. Wọ́n lè fi mí ṣe guardian, ìyá wọn lè kọ́ sílẹ̀ náà, ìyá wọn lè kọ́, màá máa mójútó, mo lè máa check wọn.
Báwo ló ṣe mọ̀?
Ẹ lè sọ fún mi pé kí n má ṣe ọmọ ẹgbẹ́ ọ̀run, kí n má béèrè àlàáfíà wọn. No.
Ó ti mọ nǹkan tó kọ sínú will. Pa ti mọ nǹkan tó kọ sínú will.
Ẹ lè stop mi. Ẹ kàn jábúrò Ẹ̀gbin lọ́dọ̀ tí yín, èmi náà àbúrò Ẹ̀gbin lèmi, àbúrò Ẹ̀gbin, èmi náà súnmọ́ Ẹ̀gbin ọ̀run jù yín lọ. Ẹ kàn sọ pé ní blood ní blood ń bo blood ni.
Ẹ̀yin náà lè yà wọ́n.
So but lórí ìfẹ́ Ẹ̀gbin, èmi rèé ọ̀yin ọmọ Nàìjíríà, mi ì sí lọ́fíìsì Ẹ̀gbin ọ̀run, mi ì débẹ̀ rìn láti jọ yìí. Orí òkè mi ì débẹ̀, mo yọ̀ǹda torí iṣẹ́ ìránṣẹ́ gan. Ọlọ́run gan sọ́lọ́run pè mí ni tí mo fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́. So possible ni? Ìyá mi bá ló bẹ̀ mí wípé kí n lọ, tó máa ń rí mi kí bẹ̀ má bàa tú. Gbàtẹ́yìn fúnra yín dẹ̀ ti lé mi ní 40 days pé ẹ má wàá mọ́ o, ẹ ti ní ìránṣẹ́ Ọlọ́run o, àbúrò ni Ọlọ́run ẹgbẹ́ ọ̀run ti wọnú ẹ̀ o, àbúrò tó fi gégùn pọ́lọ́run ẹgbẹ́ ọ̀run ti wọnú ẹ̀ padà, ẹni tó gbin ọ̀run fúnra ẹ ti fi gégùn. Mo dẹ̀ yọ̀ǹda fún yín, mo fi ẹ̀kẹ́ máa ṣe lọ. Ẹni mò ń pa àwọn ọmọ orí òkè, èmi pé ká má wá sí church, èmi Àríkẹ́, mi lè bá sọ́wọ́ ẹgbẹ́ ọ̀run jẹ́ o. Tí ò bá yé yín, ẹ mọ bí tá a dì sí, ẹ dẹ̀ lè máa dì tún ni. Mi lè bá sọ́wọ́ ẹgbẹ́ ọ̀run jẹ́. No, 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 no. Ẹ máa wá yẹn kiri. Mo mọ̀ pé topic ni mo fún yín lórí TikTok, ẹ máa gbé yẹn kiri, àdìtú ni. Mi lè fi ẹgbẹ́ ọ̀run ṣẹ̀sín. Ọ̀gá mi ni oore tẹ́gbẹ́ ọ̀run ṣe fún mi, no, mi lè gbàgbé ẹ̀ láyé nínú ayé Mi ìdé plaza ẹgbẹ́ ọ̀run, mi ìdé ọ́fíìsì ẹ̀ bọ̀ sáré ẹ̀ lè ní kí n má gbàdúrà ń bẹ̀.
Ẹ bá ṣe ṣe ṣe.
Everybody ní Nàìjíríà, anybody ló lè wá tó lè gbàdúrà, but plaza Ẹ̀gbin, kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́ mi o. Ilé ẹgbẹ́ ọ̀run, kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́ mi o. Church, kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́ mi o. Mọ́tò, kò sí anything lọ́wọ́ mi. Mo fi Ọlọ́run bá bẹ̀yìn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi bẹ̀ Amúdá, ọmọ àǹtí wọn, mo ti yọ̀ǹda fún. Kò sí lọ́wọ́ mi. Ẹ máa gbọ́n sìn, mo káwọ́ mi sókè, kò sọ́mọ ẹgbẹ́ ọ̀run lọ́wọ́ mi. Màá bèrè àlàáfíà wọn, màá wò wọ́n, torí mi ò ní fi mi ní ya fi bí sólóore. Màá máa bèrè wọn, bọ́tì wọn sí wọn lọ́wọ́ mi. Amúdá ti fẹ́ pa mí lórí ọmọ, ọmọ tí wọn ti kó fún mi. Lọ́ọ̀yà wá dẹ̀ sí ní sùúrù dé lọ́ọ̀yà náà, kí lọ́ọ̀yà hand over ọmọlé mi lọ́wọ́. Tó bá wá hand over ọmọlé mi lọ́wọ́, ó fi sùúrù.
Sẹ́ni kó ti di nǹkan méjì, ó ní pé ó ti di nǹkan méjì tó mọ̀ pé lọ́ọ̀yà fẹ́ sọ. Ṣó ti yé yín? Tó bá fóun ní will, tó bá fóun nìkan, ó ṣe jẹ́ báwo ló ṣe mọ nǹkan tó wà nínú will yẹn? Báwo ló ṣe mọ̀? Pa ní ẹ̀ náà, àwọn ọmọ yẹ, báwo ni wọ́n ṣe mọ nǹkan tó wà nínú nǹkan tí woman yẹn kọ sínú ibẹ̀? Ah.
Ṣe nǹkan ni tó bá pé wọ́n wá hand over ọmọlé mi lọ́wọ́, ó ṣẹlẹ̀ wá máa jà. Wọn ti hand over ọmọlé mi lọ́wọ́, lọ́yà ò tí ì dé, wá dẹ̀ ní sùúrù. Olóòjà fógún, kí ló wá ń jà fún?
Hello ọ̀rẹ́ mi, a máa ṣe nǹkan lórí ọ̀rọ̀ pa yìí kẹ́ ẹ̀. Hello, hello, ẹ tún wà lórí line.
Ṣe rí, mi ìfẹ́ ká wà too quick láti judge, but ó clear wípé PA kò tètè mọ limit role tó yẹ kó play
nínú kíní yẹn. Ẹ̀hẹ́n.
Ṣe rí, ẹni tó bá wà dedicated, at times wọ́n máa ń wà obsessed. Wọn dẹ̀ ní mọ̀ pé family ni family á máa jẹ́. Tí ẹ tó ní nǹkan tọ́lọ́run bá ti kó kúrò nílẹ̀, ìwọ̀nba ló kù nínú iṣẹ́ téèyàn lè ṣe nínú life ẹni yẹn. Ńlá fi ń gbàdúrà wípé kọ́lọ́run kó jọ̀ kó kọ àwọn èèyàn rere mọ́ wa nínú ẹbí. Irọ́ kan wà tí PA pa, Ẹgbẹ́ Ọ̀run kankan ò yọ sí i.
Ah.
But ó ń lo wisdom wípé àwọn kan ní target lórí property àbí wọ́n fẹ́ wá dominate everything about Ẹgbẹ́ Ọ̀run. Ó dẹ̀ wò pé ó láti take àwọn steps kan. Ṣe rí step tó kọ́kọ́ take yẹn, ó ní step tó kọ́kọ́ kó bá, because bó aráyé á ṣe wò ó, ojú tá a máa fi wò ó náà ni pé kí ló kàn yín?
Ah, ah.
Family ti níbi táwọn fẹ́ sin tàwọn ẹni àwọn sí ní kí làbùrù gbé òkú ló tó ló fẹ́ fún ní befitting burial. Àtẹ̀yìn tí wọ́n fi ẹní náà fi wrap tán sin, ìyẹn ò ní ìpínwájú Ọlọ́run. Gbogbo ilé táwọn ṣe yìí yàwá òun fojú wo ni pé ah, ẹni yìí pẹ̀lú báwọn ṣe jọ live tó ṣé inú yàrá kan báyìí náà ni wọ́n wá ẹ jẹ́ àṣẹ something better fún. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ àti kúkúrú àkọ́kọ́ ipò yọ sóun kó ń lọ dọ́gbọ́n sí i, kó ń ṣe àwọn nǹkan kan. Ṣé wọ́n ráwọn tán jẹ́ ọmọ ìyá ẹ̀ náà? Mi ò mọ láì fún wọn, mi dẹ̀ fẹ́ conclude. Ó jọ wípé wọ́n bá Ẹgbẹ́ Ọ̀run jà tó fi kú ni.
A máa play ẹ.
Wọ́n kàn ń parọ́.
Àwọn náà sọ pé wọn náà ò jọ ṣe.
Parọ́ ni. Ẹ̀hẹ́n.
A máa play ẹ, àwọn náà ò jọ ṣe.
Ah, ah. Ẹ má jẹ́ kí n tí but òun ṣe mistake láàrin yẹn. Téèyàn bá ti dé bus stop ẹ̀, filẹ̀ fún family, wọ́n bá ṣe fẹ́ tó ọ̀rọ̀ láì fún wọn, jẹ́ kán tó kúkú kọ will kó assign ní as administrator pé wọ́n ní kó bóun tó gba will ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ṣàdúrà fún wọn, gbogbo ibi tó bá rìn dé, wọ́n pàdé aláàánú and move on. Bọ̀ká wọn máa gbọ́ afẹ́ dọ́gbọ́n, mo fẹ́ àgbọ́dọ̀ jà, mo gbọ́dọ̀ ṣe kinní kan fún ọ̀gá mi, ọ̀rẹ́ ò gbọ́dọ̀ rí báyìí. Iṣẹ́ tọ́lọ́run bá rán yàn yìí ń jẹ́. Ẹ máa bẹ́tò lọ láti.
Ok, ó yẹ, ẹ jẹ́ ká play. Ok sir, ok, ẹ jẹ́ ká play, ẹ ká stop níbẹ̀ yẹn, ká wá play títí àwọn so that kò ní á lè yí gbogbo wa síwájú. Ẹ jẹ́ ká play títí ẹ̀mí bọ̀. Ẹ̀hẹ́n. Àwọn lélẹ̀.
Ọlẹ́gbọ́n mi fi mí ré nígbà tẹ́gbọ́n mi kú, ẹ pé àwọn ọmọ yẹn, ẹ tẹ́ kalẹ̀ nínú ilé tí ó fẹ́. Èmi tó fi wá rí yẹn, èmi náà ni mo wá wẹ̀ fún, ni mo wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Ó rí pé ohun tó ń sọ kò nítumọ̀.
O ò lè wọ ibi tó wà gan, ibi tó tó òkú ègùn sí. Ìwọ bọ́sẹ̀ pa tó péré pa, ṣó o lè wọ bẹ̀ torí ó di
Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn eléyìí, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, òun náà bí lé egbin.
Ṣẹ́ni tí tó bá fi èèyàn rèé, ṣé èèyàn náà ló mọ́ mi wá ló máa lọ Nàìjíríà pé owó ẹ̀ náà ló fi ṣe sàárè fún un.
Ń bọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, oníwọ̀ ti wà pẹ̀lú Ẹ̀gbin Ọ̀run fún 12 years. Ìwọ ló mọ gbogbo ohun tó fi ń ṣiṣẹ́. Tó bá sọ, ìwọ ló máa kọ́ àbúrò mọ́mì wa ló máa lọ gun. Ẹ mọ gbogbo eléyìí, ẹ rèé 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 títí àfìgbà tẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí gbogbo ènìyàn bá ń ṣe léè tí wọ́n bá jẹ lọ, ìwọ ò ní jẹ lọ o. Ọlọ́run máa sún ẹ́ lẹ́san rẹ̀.
Ẹni tó bí lé gbin nìyẹn o.
Ẹlẹ́ẹ̀kẹrin, ó ní ẹ̀gbọ́n mi fi mí ré. Ṣẹ́ni tó bá fi èèyàn rèé, ṣé èèyàn náà ló máa tún padà wẹ̀ fún? Ó mọ̀ pé ìgún ni. Ọlẹ́gbọ́n mi fi mí ré nígbà tẹ́gbọ́n mi kú, ẹ pé àwọn ọmọ yẹn, ẹ tẹ́ kalẹ̀ nínú ilé tí ó fẹ́. Èmi tó fi wá rí yẹn, èmi náà ni mo wá wẹ̀ fún, ni mo wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Ó rí pé ohun tó ń sọ kò nítumọ̀.
O ò lè wọ ibi tó wà gan.
Ìtàn bí tẹ̀lé yẹn nìyẹn.
Ibi tó tó òkú ègùn sí, ìwọ bọ́sẹ̀ pa tó péré pa, ṣó o lè wọ bẹ̀ torí ó di ilé ẹ̀rù fún ẹ, torí pé o mọ̀ pé iṣẹ́ ibi ló ṣe, torí o mọ̀ pé iṣẹ́ ìkà ló ṣe. Ọwọ́ ẹ̀ ò mọ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. Àmọ́ gbogbo èèyàn ọmọ Nàìjíríà, èèyàn kan ni mo fẹ́ kẹ́ bá mi bi léèrè ọ̀rọ̀ kan o, èyí tí ń ṣe àbúrò mọ́mì wa. Ẹ bá mi bi wọ́n léèrè pé kí ni ìyá Bàsírá gangan rà nínú igbá wọn tí ò sanwó, tó fi jẹ́ pé ó lu àràbà kan ṣoṣo nínú ìdílé ìyá Bàsírá, ó dẹ̀ lù pa? Ẹ bá mi bi wọ́n o, torí mo mọ̀ pé kò sí ẹni tó ń ṣe láyé yìí tó ń jẹ lọ. Ìyá mi bá pàdé àpò pọ̀ mọ́ pa, ẹ̀ ń ta gbogbo properties ẹ̀gbọ́n.
Ìyá bíbá, ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa máa san yín lẹ́san o.
Ẹ̀gbọ́n àbúrò mọ́mí wọn tí pa sọ.
Ẹ̀dẹ̀ kú ibi tẹ́ ẹ gbégbin ọ̀run dé, àfìgbà tẹ́ ẹ sìn débojì. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe lẹ máa jèrè ẹ̀. Ìyá bíbá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Lóòótọ́ mi ò súnmọ́ ẹ̀gbọ́n mi tó tó o, àmọ́ ohun tí mo rí ẹ lè rí. Pa náà dẹ̀ ni pé wòlíì lòun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi gbé bọ́ síta, ẹ lọ wo gbogbo ohun tí ẹ̀gbọ́n mi post, ẹ bá mi fẹ̀mí darí kí pa kó jáde. Ohun tẹ̀gbọ́n mi sọ fún, ìran tó sọ fún àti ohun tó ní kó ṣe, ẹ bá mi gbé yẹ̀wò, ẹ bá mi fi ẹ̀mí darí ẹ̀, nítorí Olúwa wípé là ń tẹ̀lé nínú ìjọ. Pa ó máa kéré iṣẹ́ ọwọ́ ẹ̀.
Torí mo rántí pé ọjọ́ tí Egbin kú, èsì tó bọ́lẹ̀ lẹ́nu àbúrò mọ́mì wa ni pé kò sékè mọ́ lókè. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin náà ẹ fi yè sí ọ̀rọ̀ yẹn. Kò sí èké mọ́ lókè nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Egbin kú, Ìyá Bíbá gan ò lè débi tí Egbin wà. Òkè ni Ìyá Bíbá ń lọ, tí wọ́n ń bọ̀, wọ́n ń bọ́lẹ̀, wọ́n ń gun òkè lọ ni.
Ó lẹ́mi pákéjì wòlíì béèrè mi nínú sẹ̀lẹ̀ Prophetess Kẹ́hìndé. Tó bá ń gbọ́ Prophet K, ìwọ́gbọ̀n wà ò ní dúró. Mi ò ní mo fẹ́ ṣe wòlíì lórí ìjọ ẹ̀gbọ́n mi, torí ẹni tọ́lọ́run pè ó yàtọ̀ sí ẹni tọ́lọ́run yàn, ó yàtọ̀. Ó ò sí nínú àwọn tó máa bá mi dúró, tó máa fi gagbága, torí mi ò kì í ṣẹgbẹ́.
Kò sí wàhálà ò pa àṣẹ ibi tó sì ẹ̀gbọ́n wa dé o. O ti sọ́nà ní ìsinyìí, o ní tó bá fún ẹ lógún, wàá gbà. Tó bá gbà, ẹran òun ló jẹ, torí kò tọ́ sí ẹ. Ìwọ ọmọ àtòǹdó ìwà lásán lásán yìí, ìwọ ọmọ tó Òǹdó dùn ló padà sí Òǹdó.
Blood is thicker than water. O ò lè yà wá láíláí. Ṣé ọjọ́ ẹ̀gbin ni àbí wà tí ẹ tán? Ó mú ẹ ìpò ẹrú ló mú ẹ sí, torí ó rún ẹ, ó ń dà ẹ́ ríboríbo bó ṣe fẹ́ ni. Ó ń gbádùn. Ìlú òyìnbó mélòó ló ti wọ̀? Visa mélòó nìran ẹ ní? Ẹ̀gbin bẹ́ẹ̀ gbé gbogbo àwọn ẹbí ẹ tí ò sẹ́nì kankan tó máa sọ pé ó parọ́. Àkọ́bí ìyá ẹ, Ẹ̀gbin ló rán lọ ìlú òyìnbó. Ìwọ fúnra rẹ̀ ó ń ṣiṣẹ́ owó fẹ́gbin ló fi ń bọ́ àwọn ẹbí ẹ.
Afọ́jú tí kò kí ń ṣe ọmọ ìyá wọn àbí tí kò kí ń ṣe ẹbí wọn gan, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ní sọ pé òun ò rí àbí òun ò gbé. Ìwọ̀n ládì tí wọ́n bá ń kọ́ fún un, tó bá ń fojú rí, á máa mọ̀ pé ìwọ pa yìí, ìka èèyàn ni ẹ́, ìka èèyàn tó ń gbénú ọmọ ènìyàn òun ni ẹ́. Kí ló dé fẹ́ bí ẹlẹ́bí sílẹ̀? Ó dẹ̀ fi wọ́n sílẹ̀, ó ti gbẹ́gbọ́n wọn débi tó ń wù ẹ́, ó dẹ̀ gbálé ẹ lọ. Kí ló tún fẹ́? Ìwọ yìí ló máa pe tíṣà, ìwọ yìí ló máa èkè ẹ̀gbọ́n wọn tí gbogbo yín drag. Ọ̀gá ti tèmi ni, kò dẹ̀ sí nǹkan tó ń lọ níbẹ̀ tí èmi ò rí, torí kò ní fi ọ̀rọ̀ pamọ́, kò kí ṣe ni tó ń ṣe báyìí ṣe báyìí bọ̀. Ìwọ pa Bọ́sẹ̀, ó ní ẹ ó pe tíṣà, ó ní ẹ ó fògùn bá wọn sọ̀rọ̀. Kí ló dé? Òdẹ fẹ́rẹ́ lẹ́ni lọ́rùn sílẹ̀, gbalí ẹ lọ. Kí ní ìṣòro ẹ? Òdẹ fẹ́ bẹ́rẹ́ bí sílẹ̀, kí ló dé? Ó tún ní ẹ ó fi kan rẹ́, ó fi kan ṣe ẹni lẹ́ni tó ní lára kò kí ìkì ìwọ gan fúnra ẹ̀ sìn, ó kẹ̀yìn wọn síra wọn. Ẹni wòlíì yìí kò fẹ́ rí lójú, ó dẹ̀ dúró sáyé rẹ̀, torí pé Ọlọ́run lò òun náà níwọ̀nba tiẹ̀, kò fi díṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́. Nísìn ẹni tó ló fi rélẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ lò, torí kò sí ẹni tí wà ní báyìí ní àárọ̀ àná nígbà tí wòlíì yìí jí wá sílé wa tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Alátagbọ́n wà nílé wa tán ní pé kí ló dé? Ó gbé oníkálukú dìde, ó ní pé iṣẹ́ tí mo rán àfi kẹ́ ẹ jẹ́. Gbogbo ara gbọ́ ilé mi sí mo jọmọ kékeré gan. Kí ló dé? Ọ̀rọ̀ ló ń bọ̀ yìí. Ó dẹ̀ fóyà rẹ̀ pamọ́, kó ṣàánú ọmọ ẹ̀, torí táwọn àṣírí tó bá wà lè bá tú tán, ò ní lè dúró.
Bíi pé tó bá ka àwọn ọmọ ìyá bá
Ó dẹ̀ ṣàánú ara ẹ̀, kí ló dé?
Bíi pé tó bá ka àwọn ọmọ ìyá Bàṣírá márùn, bíi pé ọmọ aka Bọ́sẹ̀ mọ́.
Wọn lè ká mọ̀.
Bọ́sẹ̀, ayé òní nítumọ̀ o. Bó ṣe yẹ igi lẹ́sẹ̀, gbogbo irun ẹ pátá lọ́lọ́run máa yẹ lẹ́sẹ̀.
Bó ṣe máa rí nìyẹn.
Ó ta góòdù, ó ta gbogbo ẹ̀wọ̀n òbí ẹlẹ́jọ́, inú ẹ̀ dẹ̀ sì ń dùn. Ó ṣe ó fi owó ẹ̀gbọ́n mi ṣe bẹ̀rẹ̀ grand, ó dẹ̀ tún kọ́ síbẹ̀ pé Báyọ̀ ló yá pa. Ayé òní ló yà mọ́ tó máa fi kúrò nínú ayé. Ó ti pa gbogbo àwọn abiyamọ tó wà ní ayé ìlọ́wọ́ máa fi eré o, torí ẹni èpè ní ẹni tó ń fi bú òun ní ẹ. Kò sẹ́ni tó máa jí kù ẹ, tó máa jí ẹ láàárọ̀ tínú ẹ máa dùn. Èèyàn ò gbọ́dọ̀ ṣàgbákò irú ìwọ gbogbo ayé, torí eléyìí ò bọ́ sẹ́yìn lé rárá. Ibi gbogbo ọjọ́ ayé ẹ̀ kìkì bí ló fi wà nínú wèrè.
Wọ́n lọ́mọ babaláwo ní ẹ́. Gbogbo ohun tẹ́ ń ṣe ní kọ̀kọ̀ ni mo rí, àmọ́ mo mójú kúrò. Ó lé ọdún kan tí mo ti fojú kan ẹ̀gbọ́n mi, àmọ́ mo ń fàdúrà, mo fi ń jagun fún un, àmọ́ òun gan fúnra rẹ̀
Ẹni tí wọ́n tẹ̀lé ni ó ní ó lé ọdún kan tóun ti fi ojú kan ẹ̀gbọ́n òun.
Túra sílẹ̀, òun ló jẹ́ kẹ́ ẹ fi rí mú o. Àmọ́ kò sóhun téèyàn máa ṣe nípamọ́, ó hàn sí Ọlọ́run. Ṣé o gbọ́, ìwọ Bọ́sẹ̀? Tó o bá fẹ́ wá fún mi, máa bọ̀, jẹ́ ká fẹ̀mí tarí ara wa.
Mo wà lé fún ẹ, ó lé mi ẹran ìyálàjà ẹran bàbá tó bí bàbá ẹran.
Wọ́n ní Bọ́sẹ̀ mà ní wọ́n.
Kò ní dá má ṣe tí wọ́n dé fún ẹ.
Tí bá dé fún ẹ.
Ṣé ti gbàgbé pé ìyá ìbá sọ wípé egbin ń jáde sáwọn nínú àwòrán?
Ara ni ẹ́.
Inú àwòrán làwọn ti jọ ń sọ̀rọ̀.
Gbogbo èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bàbúrò mọ́ mi wá o. Òòṣà bò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Wọ́n ti fẹ́ pa wá tán o. Ìyá mi bá ló ṣí mọ́mì wá lọ́wọ́ iṣẹ́, ó gbaṣẹ́ ṣíṣìn lọ́wọ́ ẹ̀, kò rí jèrèdè ní. Ó tún ṣí Egbin náà lọ́wọ́ iṣẹ́ torí property Egbin. Ẹ ṣàbá mi bẹ̀ kó má pa àwọn ọmọ ẹ̀gbọ́n mi o. Tí nǹkan kan bá ṣe àwọn ọmọ ẹ̀gbọ́n mi, ìyá mi bá máa jẹjọ́, wọ́n máa jẹ ẹjọ́.
Ìyá mi bá tún wá ní pé egbin lòun máa máa yọ nínú fọ́tò.
Ìyá mi bá náà, èmi lòun máa yọ nínú fọ́tò. Ẹ̀yin ọmọ Nàìjíríà, jọ̀ọ́, ṣé ẹ ti ríbi téèyàn ti ń báyàn sọ̀rọ̀ nínú fọ́tò ni? Ẹ̀yin wòlíì àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde o, ẹ bá mi fẹ̀mí darí o.
Ọmọ olè, generator méjì ló wà lórí òkè, ó gbẹ́yọ kan, ó gbé lọ. Kódà ẹni tó gbé fún ló wá sọ fún wa.
Bọ́sẹ̀, ó ní pákéjì wòlíì ní mí. Fún mi ní oṣù 1 àbóṣù 6 sínú ìjọ yẹn, ó máa gbúrò iṣẹ́ Olúwa. Ìwọ gan, ẹ̀rù á bẹ̀ ẹ́.
Ẹ̀yin ló máa padà tó sí.
Òun ló máa fi jáde kúrò lẹ́kọ̀ọ́ yìí. Ó máa padà sípò ẹrú tó wà yẹn. Èmi àti ẹ ti tẹsẹ̀ bọ̀ báyìí. Mo fẹ́ mọ̀ bóyá wòlíì ní ẹ lóòótọ́ àbí ènìyàn ẹlẹ́ran ara.
Ọmọ olè, ó ti ń gba mílíọ̀nù mílíọ̀nù, ó dẹ̀ ń lérí sẹ́gbọ́n mi bá gbà.
Ó sọ fún mi pé mo máa gbà.
Bọ́sẹ̀.
Ó sọ fún ìyá Mòyísì pé ó máa gbà.
Mo ò fẹ́ mọ bó ṣe jẹ́ o.
Kò sí ohunkóhun àfi tó bá kúrò lábẹ́ ọ̀run yìí nìkan ló kù.
Mi ì fẹ́ mọ bó ṣe jẹ́, mi ì fẹ́ mọ bí bàbá ẹ̀.
Hey, Àwọn ọmọ ìyá Egbin Ọ̀run lẹ gbọ́ yẹn o. Àwọn ọmọ ìyá wọn nìyẹn o. Ọ̀rọ̀ ni ẹ̀ ń gbọ́ yẹn o. Ṣé mọ̀ pé they are monitor Egbin property, PA is also monitor property, the husband don run from there o. So now ẹ mọ̀ pé à ń gbọ́ ti PA lọ, ẹ jẹ́ à gbọ́ ti PA tán, bí tá gbọ́ ti PA délélẹ̀. Yeah.
Ó sọ fọmọ ní school, ó pé ọmọ ní school, ó ní ọmọ ipe má worry o, máa tọ́jú ẹ o, máa tọ́jú ẹ dáadáa. Tó máa pé wọ́n ń sìn bó ṣe wà yìí, ò ní pẹ́ wọlé ọkọ, ò ní pẹ́ lọlé ọkọ. Ilé ìyá ẹ̀ tó má ti fún ẹ, mo fẹ́ tà á ni, máa tà, máa fi sínú account yín. Ṣe máa gbọ́? Ẹ má worry. Ẹ ń sọ fọmọ kékeré bẹ́ẹ̀, ṣó dáa? Ṣó dáa kẹ́ ẹ máa sọ fọmọ kékeré bẹ́ẹ̀? Ẹ máa togún àǹtí ẹ, ọmọ tẹ́ ẹ tí kó ẹ ti sọ pé fẹ́ togún yẹ ẹ, ẹ máa kó sínú account pé kò ní pẹ́ wọlé ọkọ. Kódà náà so èmi ò kọ́ mọ o. Mo kàn lè béèrè àlàáfíà wọn, ẹ lè stop mi kí wọ́n béèrè àlàáfíà ọmọ ẹgbẹ́ ọ̀run bọ̀. Tó bá ti rí ọmọ ẹgbẹ́ ọ̀run lọ́wọ́ mi, ẹni tí tó bá wẹ̀ o lè ṣe o. Ọmọ ẹgbẹ́ ọ̀run ní bàbá o, bàbá wọn ò tí kò wà láyé o. Òun àti ìyá wọn dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa kán tó kú, wọ́n jọ ń sọ̀rọ̀ o. Wọ́n dẹ̀ lọ ń kọ́ ọmọ kí bàbá wọn o. So no, kò sọmọ ẹgbẹ́ ọ̀run lọ́wọ́ mi, kò sí, kò sí, kò sí. Ẹ má ṣépè fún mi mọ́. Gbogbo ẹni bá fi mí rí látòní lọ, Ọlọ́run máa fi ré ni. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ bá fi mí bú, Ọlọ́run máa fi yín bú ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu mi tẹ́ fi mí ré, Ọlọ́run máa fi yín ré ni látòní lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fi mí ré, ogun ọ̀run á fi yín ré. Ọlọ́run ẹgbẹ́ wọn bá yín jà, á dojú ìjà kọ yín, torí mi ò lẹ́bi anybody. Anybody má fi mí ré mọ́, ẹ má fi mí bú mọ́. Ẹ lọ wo program kan wọ́n ṣe, ọmọ Ọlọ́run àlùbáríkà ló ṣe. Ìwọ fúnra ẹ yìí, Jayọ́lá sọ níbẹ̀ pé àti àwọn ó lóun lọ sọ́dọ̀ àfà wípé àti àwọn gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ibo wọn ní kó fi òkú ẹ̀ ráre ló ṣe fẹ́ ráre. Ẹ lọ wo fídíò yẹn náà. Ìwọ fúnra ẹ ṣe fídíò jáde náà, ó sọ̀rọ̀ fún blogger náà, ó sọ̀rọ̀ aṣọ bọ́tò, wọ́n screen record ẹ̀ náà lọ́wọ́ ẹ. Àwọn tó fi ṣe show fi ṣe show náà, àwọn tó lọ́pọlọ tó lóye. Ìwọ fúnra ẹ, ó náà tí ẹ ó ló ti lo gbogbo àsìkí ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin pé ó lọ sọ́dọ̀ àfà. Àfà wa ní kó fi òkú ẹ̀ ráre, pé tó bá ti fi ráre, wàá lè lókìkí, owó à lè jáde, ògùn à lè jáde. Ẹ lọ wo fídíò yẹn, gbogbo fídíò yẹn la gbọ́. So possible gan kí gbọmọ ẹgbẹ́ ọ̀run ẹ ṣe fídíò kan fún mi náà, ẹ jáde fún mi, ẹ gbé wòlíì tọ́lọ́hun ò pè, tọ́lọ́hun ò rán yẹn náà wá ń jíṣẹ́ òṣì ń bẹ̀, ó ń lo pákéjì. Ṣé mi èmi náà ti pẹ́ nílé ayé, mo ti pẹ́ lọ́dọ̀ ẹgbẹ́ ọ̀run, mo mọṣẹ́ ẹ, mo gbóná gan. Ẹ wá gbé wòlíì pákéjì síbẹ̀, ìyẹn náà wá sọ pé ọmọ ẹgbẹ́ ọ̀run òun rí i pé ẹ̀yìn òṣìṣẹ́ ẹgbẹ́ ọ̀run kan ó mú ọmọbìnrin yẹn, ìgbà tó mú àkọ́bí ẹgbẹ́ ọ̀run, ìgbà tó wá gba ogún ìyá ẹ̀ lọ́wọ́ ẹ̀, ojú ẹ̀ wá ká. Àwa mú mi rí pé ìgbà tójú ẹ̀ ṣí tán, ìran tí ò tí ì bẹ̀rẹ̀ ó ti ń parí ẹ̀, ó ti máa parí ẹ̀. Fíṣàn tó ò tí ì bẹ̀rẹ̀ ó ti máa parí ẹ̀. Ó lẹ́gbẹ́ ọ̀run sọ pé ó ní ọmọ ẹgbẹ́ ọ̀run ojú ẹ̀ wá sí, ó wá ní yé Ọ̀dọ̀ ẹbí ìyá mi ló yẹ kí n wá, kò yẹ sí lọ́dọ̀ òṣìṣẹ́. Èmi wá mọ́mọ́ ẹgbẹ́ ọ̀run, mo wá pa ọ̀tá ẹ̀. Why are you creating nonsense? Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Àwọn ẹ̀rẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí sọfíṣàn ọmọ tó ti sì lọ́wọ́ tí wọ́n possible kí n gbọmọ kí ó possible ká lè ṣe mí láburú. Ẹ̀ mi ìgbọ́n ẹ lè pé mo gàn ni. Ẹ sábà mi bẹ̀ kó má lé mi kiri mọ́ o, kó jọ mi ò sí lórí iṣẹ́ àǹtí ẹ̀ mọ́. Èmi fúnra mi mọṣẹ́ tí mò ń ṣe, èmi mò ń ṣiṣẹ́ fáwọn èèyàn, èmi ni mò ń gbé fúnyàn. Ìwọ náà sọ lórí afẹ́fẹ́ náà, èmi ni mò ń ṣe náà, èmi ni mò ń ṣe gbogbo ẹ̀. So ṣé mi wà lọ́pọlọ ni? Mi lọ́pọlọ. Ẹgbẹ́ ọ̀rọ̀ gan ní kí n jára mi, kí n wake up nígbà tó wà ní ayé. Bó ṣe ń kọ́ ni mo ṣe, èmi ni mò ń kọ́ sílẹ̀. Tó bá ti pe ìwé yẹn, tó bá ti lè pèsè yìí, àdékẹ́ bá mi kọ́ yá fún ìyá bíbá kọ́ lọ gun. Ìwé la máa ń lò. Ẹgbẹ́ ọ̀run ní ìwé iṣẹ́ kankan tó ń gbé pamọ́. Ìwé la máa ń kọ́ sí tó máa lọ rà á, ìyá bá máa lọ rà á. So mo ń produce ẹ̀, ẹgbẹ́ ọ̀run dẹ̀ máa ya ọmọ sí mímọ́, ó dẹ̀ máa gbé fún mi. So ṣé mi ìwà máa ṣẹ́tò ní láti 12 years, 12 years tí mo fi gbé gbé ọ̀run rìn ni mo ti ń bá rìn. So kí ni mo wá fẹ́ dúró sí di ọ́fíìsì ẹgbẹ́ ọ̀run fún? Tẹ́ bá lé mi níláyé, ṣé mi ní lọ bòmí ni? Wọ́n lọ bòmí náà. Mo ti fọ́ gbé ọ̀run lẹ̀, mi ò need anything. Tó bá fún mi ní anything, màá gbà á, mi ò jọ̀hún. Má dẹ̀ fún mi ní anything déédéé. So mi ò sí ní anything mọ́. Ẹ jọ, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi bẹ̀ kó má lé mi pamọ́. Ó ń de àwọn èèyàn sí mi o. Ó sì kó àwọn èèyàn bíi 100 wálé ni o, pé kó máa wá mi kiri, kó wá nà mí. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ o. Anything ò gbọ́dọ̀ ṣe mí o, anything ò gbọ́dọ̀ ṣe mí o. Mi ò gbọ́dọ̀ sick o, mi ò gbọ́dọ̀ dálápá o, mi ò gbọ́dọ̀ ṣèṣe o, mi ò gbọ́dọ̀ kú o. Tí anything bá ti ṣe mí, torí ó lérí voice note ẹ wà mí báyìí, mo keep voice note ẹ tó ṣe fún mi pé wò wá fi mí lákàlàkà, ohun tó máa ṣe fún mi ó wà ń bẹ̀ o. So voice note ẹ, mo ti bá keep ẹ lọ́jọ́ iwájú. Tẹ́lẹ̀ tí n bá ṣe mí, wo ìwọ náà gbà.
Hey, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. Eégún aláré pa ló sọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. Eégún aláré ó níbì kan tán ọmọ yẹn gangan ti sọ̀rọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí tán wọ aṣọ kérúbù àti Séráfù lánàá. Àná náà ṣe yẹn, mi dẹ̀ mọ́ blogger tó gbé yẹn ṣá. Àná náà ṣe ìyẹn tí mo yìí tí mò ń wá yẹn. Ẹlú ẹ ti wà lórí ètò. Ẹ̀rù pọ̀, ọ̀rọ̀ tóbi báyìí.
Ogun láyé. Ogun láyé. Ẹni tó ṣiṣẹ́ dà, ó ti lọ.
Ti lọ.
Mo tiẹ̀ like pa irọ́ rẹ̀ ò pọ̀, kò sọ pé Ọlọ́run ló pè òun. Ó ló ń kọ́ṣẹ́, òun dẹ̀ mọ́ṣẹ́ látọ̀dọ̀ Egbin ọ̀run ni.
Egbin.
Ẹ̀ so ó dẹ̀ tún ṣe, ó tún ṣe advert fún rẹ̀. Ó lóun náà lè dá dúró fúnra òun. Òun náà ti mọṣẹ́. So ẹ̀yin customer, èyí náà máa wá o. Ṣé ẹ rí the two parties, àárín wọn ò tó and it's too early bí ẹ̀ tó sọ wípé èèyàn kan lálábùú àbí èèyàn kan ni, but the PA was closer as family members. Mo expect pé gbogbo energy tẹ́ ń lò sí, tẹ́ bá tiẹ̀ lò nígbà tó wà láyé, nígbà tẹ́ sọ pé PA ló dé mọ́lẹ̀, energy tẹ́ ń lò sí, gbogbo ìpè tẹ́ ń ṣe ń sìn, tẹ́ bá ṣe lójú ayé gan, bóyá ẹ̀ bá tiẹ̀ kò bá tiẹ̀ gba freedom díẹ̀. Ṣé wá strategy táwọn tó bá fẹ́ jogún máa ń lò kò ní pé wọ́n mú wọ́n tí àti fẹ́ mú ọmọ gbogbo wọn ní ọmọ ṣùgbọ́n àwọn protect àwọn ọmọ. Wọ́n dẹ̀ fẹ́ wá àwọn key members of the family láti gbé wọn mọ́ra. Ẹ̀rí tẹ́ bá lọ wò ó, àti PA àti àwọn àbúrò yìí, gbogbo wọn lè wọ́n gbé ọkọ yẹn mọ́ra o, ọkọ ẹgbẹ́ ọ̀run o. Gbogbo wọn lá máa praise ọkọ ẹgbẹ́ ọ̀run sí o. Nígbà tó wà láyé tíjà wà láàrin ọkọ àtìyàwó, tá bá praise wọn bẹ́ẹ̀, tá bá praise ọkọ bẹ́ẹ̀, ṣé wọn ní reconcile ọkọ àtìyàwó?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sì strategy ogún tó máa lò ó sì ní pé ṣé kọ́kọ́ ẹ̀ wà láyé, wọ́n dẹ̀ wà together, wọ́n ń sọ̀rọ̀, in fact wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Tẹ́ ẹ bá lọ gbọ́ tape àwọn both sides tí wọ́n máa sọ sí nìyẹn, because àwọn méjèèjì àfẹ́ fa ojú ọkọ mọ́ra. Gbogbo ẹ̀dẹ̀ ní ìjà tó ń jà ń sìn, Tá bá ẹni tó bá ń win ní àwọn méjèèjì, wọ́n máa fèsì ọkọ. Nígbà tó bá kúrò lọ́dọ̀ ọkọ, àwọn ọmọ yẹn, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn ọmọ ogun, Ọlọ́run jẹ́ kí wí kó gún ìyá wọn, kó lè gbè wọ́n. Kì í ṣe ogún yẹn ló máa sọ àwọn ọmọ yẹn di nǹkan láyé, ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀tọ́ wọn, Ọlọ́run má fi dùn wọ́n. The two sides from that ṣe gbọ́ yìí is too heavy, but PA sì ṣe mistake. The step to take is unnecessary. Ẹni tó bá ti kú ti kú, tó kù náà ni káwọn ẹbí ó ṣètò tó bá fẹ́. Bó bá ṣe gbọ̀n ká ṣe gbọ́dọ̀ ṣe wà yẹn, wọ́n lè rò pé ogún yẹn á gbé àwọn. Kò ní tí ò bá ṣe dáadáa sí pé ọ̀run kò lè gbé, kò lè gbé ogún yẹn ò lè gbé. Kò bá move on immediately tí Tẹ́gbìn ọ̀run ti kú, unless Tẹ́gbìn ọ̀run bá kọ will tó dẹ̀ appoint as administrator. Ṣé bọ́kọ wà láyé?
Ọkọ wà láyé.
Ìyàwó làbúrò máa jà nígbà tí ẹ ti wà united, ìpínyàn gidi lọ́kọ. Ẹ máa kó property àwọn ọmọ ẹ̀ fún náà.
Àwọn náà dẹ̀ sọ pé èèyàn gidi lọkọ yẹn.
Ẹ̀hẹ́n, kí wọ́n ní ìjà bẹ́ẹ̀ wá ṣépè fúnra yín. Ẹ wọ àwọn èèyàn Ọlọ́run tó gbogbo wọn lẹ́yìn láwọn ọmọ ṣe àwọn Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Ṣé ọmọ náà ló ní kó máa ṣépè ńláńláńláńlá tó ń ṣe fúnra wọn yìí? Torí kí ni? Torí kálukú bá gbá júmọ́ṣẹ́ tó ń ṣe. Tó gbogbo aláìfò lọ tó báyìí náà. Ìjọ mélòó ìjọ òkú náà lẹ́ni ẹ kú. Tó bá jẹ́ pé ẹ tó kú yóò ní nǹkan kan tó fi lẹ̀, ṣé ẹ̀rù wọn máa jà báyìí?
Láì.
Ẹ̀hẹ́, n tó filẹ̀ ló fàjà. Kì í ṣe pé bóyá nǹkan kan wà láàrin wọn. Tó bá yẹ pé kò fi nǹkan kan lẹ̀ ni, tó jẹ́ pé jọ́ tó kú, everybody gan wọ́n jókòó, wọ́n yẹ jókòó tó kù sí nǹkan kan. Tó wá jẹ́ pé responsibility ta ni ó mú àwọn ọmọ ìsọdọ̀ tí ó train wọn ni. Ẹ ní níjà láàrin wọn, everybody wọn yóò di ẹrù ẹ̀ ni yóò sá lọ. Ṣùgbọ́n wọ́n mọ̀ báwọn ọmọ yẹn ní nǹkan kan, ẹgbẹ́ òun fi nǹkan kan lẹ̀ fáwọn ọmọ yẹn, ní gbogbo ilé ìtẹ́ kan sọma sọ́ọ̀tì. Wọ́n kan sọma sọ́ọ̀tì láàrin ara wọn káàkiri. Ẹ̀kọ́ ni fáwọn èèyàn gbogbo tá a bá kójọ láyé. Ẹ tó bá wà kó ní ọrọ̀, kó ṣe will fáwọn ọmọ ẹ̀rọ kó tó lọ. Kò sí ẹ̀ka tó yẹ lè fẹ̀yìn lẹ̀ fún wọn. And wọ́n ti di pé wọ́n búra, wọ́n ti kódà láàrin ara wọn sì wọ́n ti mẹ́ni tó pa igbó ọ̀hún. Bí èèyàn sọ pé àwọn ni wọ́n bá àbúrò ẹ̀gbọ́n wọn jà. Àwọn náà sọ pé òun ni àtìyá àbíbá àtìyá akínní kan ló. In fact, ẹlòmíì gbígbà tó lọ́n bá sọ̀rọ̀ direct báyìí ni pé tó ṣẹlẹ̀ sí ibi ọ̀run. Ẹ̀ńtẹ́ ẹ̀rí fún one year tẹ́ wá celebrate pé nílẹ̀ wẹ̀ òkú ẹ̀. Ọmọ ìjà tí ò fojú kanra wọn one year, and you are happy pé wọ́n ló ṣe, wọ́n ló wẹ̀, wọ́n ló take care. Ṣe is that an achievement? Fọmọ ìyá, ọmọ ìyá méjì. Àwọn ẹlẹ́dàá àwọn pípọ̀ yóò bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run.
Agbẹ́tò lọ dáradára.
Ẹ jẹ́ ká play èyí tí wọ́n ṣe níjọ́ Sunday. Ẹ jẹ́ ká play tán ṣe níjọ́ Sunday. Ṣé mo máa rí lọ́dọ̀ ẹ̀ nìyí ṣá? Kì í tán ṣe níjọ́ Sunday. Mi tẹ̀ wọ́n pé.